Alaikum wa rahmatulahi wa barakatuhu. Suratul An'am pẹ̀lú ìtumọ̀. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون. والذي خلقكم من طين ثم قضى أجلا وأجل مسمى عنده ثم أنتم تمترون. وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون. وما تأتيهم من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين. وقد كذبوا بالحق لما جاءهم فسوف يأتيهم أنباء ما كانوا به يستهزئون. ألم يروا كم أهلكنا قبلهم من قبلهم من قرن. ألم يروا كم أهلكنا من قبلهم من قرن مكناهم في الأرض ما لم نمكن لكم وأرسلنا السماء عليهم مدرارا وجعلنا الأنهار تجري من تحتهم فأهلكناهم بذنوبهم وأنشأنا من بعدهم قرنا آخرين. ولو نزلنا عليك كتابا في قرطاس فلمسوه بأيديهم لقال الذين كفروا إن هذا إلا سحر مبين. صدق الله مولانا العظيم. Ìtumọ̀ Ọlọ́run ọba ń sọ fún Anabi wa Muhammadu al-Qur'ani súra tí a sọ̀rọ̀ rẹ̀ yìí, òun ní jẹ́ Suratul An'am. Tó bá dijọ́ alkiyam, súra yìí Ọlọ́run gan-an òun ni ó ké sí wa létí jẹ́ tá a bá dúró níwájú rẹ̀. Àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan tá a ránṣẹ́, wọ́n wàá jíṣẹ́ fọlọ́run lójú Ọlọ́run bí wọ́n ti jẹ́ fún wa láyé ń bí. Ànábì Musa yọ kàtírà tiẹ̀, báwo ló ṣe kà fún wọn? Ànábì Isa yọ ka tiẹ̀, Sulaimana yọ ka tiẹ̀, Dáwúdà òun náà ka tiẹ̀ níjọ́ náà. Gbogbo àwọn tá a fún tírà nínú àwọn ànábì Ọlọ́run tá a ṣe lójíṣẹ́, kálukú ní ó ka tiẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun náà ka tírà tiẹ̀ níjọ́ náà. Ọlọ́run àwa ní ńgbàtẹ́ jíṣẹ́ lójú mi bẹ́ẹ̀ ti jẹ́ níbi tí mo rán yín sí, ọ̀kan ọ̀pamọ́ fún mi, ṣùgbọ́n kẹ́ ẹ tó dára wò kí n rí ìgbẹ̀yìn náà, ẹgbẹ́ mi Ọlọ́run náà wá kí súra tèmi náà fún yín. Súra tá a kà yìí, òun lọ́lọ́run ó ké sí gbogbo àwa ìdálé tí kò di àlùkìyàmà. Ọ̀rọ̀ tó lọ́n sọ ń bẹ̀ fún ní Muhammad. Alhamdulillahi alladhi khalaqa samawati wal arda waja'ala zulumati wan nura thumma alladhina kafaru bi rabbihim ya'dilun. Ọlọ́ni bẹ́ẹ̀ tí ẹ̀yìn mi, adúró oore tí mo ṣe wọ̀nyí, bẹ́ẹ̀ ò dúpẹ́ fún mi, èmi dúpẹ́ fúnra mi. Ọpẹ́ tí ẹ̀tọ́ sí mi Ọlọ́run. Alladhi khalaqa samawati wal arda, èmi Ọlọ́run ọba tí mo dá sàn méjèèje àtìlẹ̀ méjèèje, èmi ni mo dá ayé àtọ̀run, èmi ni mo dá òkè àtìlẹ̀. Èmi tí mo ṣe yìí ni ọpẹ́ tọ́ sí mi. Èyí tí mo wá ṣe ni kìí ṣe pé sẹ́ẹ̀ mi ma nìyẹn, Èmi Ọlọ́run ja'ala sulumati wan nur, èmi ni mo tún sí òkùnkùn àti ìmọ́lẹ̀. Ibi tẹ́ ẹ máa fẹsẹ̀ wálẹ̀ kẹ́ tó máa lọ, èmi mo ṣe ìtẹ́ ó sì máa lọ geere, èmi Ọlọ́run náà mo dá. Thumma alladhina kafaru bi rabbihim ya'dilun. Tó ti àwọn iṣẹ́ wọ̀nyí wà ní Muhammad. Àwọn tí wọ́n sẹ̀yìn múre ni wọ́n tún fi nǹkan kéékèèké nínú ẹ̀dá mi, wọ́n tún fi ń dọ́gba èmi Ọlọ́run, ọ̀nà wọn ń pèlú Olúwa. Ìyẹn làwọn abọ̀rìṣà. Huwa alladhi khalaqakum min tinin thumma qada ajalan. Èmi Ọlọ́run ọba yìí náà ni mo dá ẹ̀yin ọmọ Ádámà. Ìyẹn ni pé mo ń tọ́ka sí bàbá yín tó bí yín ànábì Ádámù. Mo dá látara yẹ̀pẹ̀ ẹrọ̀fọ̀ bí èyí tá a fẹ́ fi mọ kòkó. Níbẹ̀ ni mo ti dá bàbá yín. Mo mọ́ kalẹ̀. Níbi tí mo mọ́ sí èsì 40 ọdún bẹ̀, mi ò tí ì fẹ́ mi sí la, kò lè paradà. Dẹ̀yìn náà wá wì mí Ọlọ́run, ó tó ń tojú mi, mo sọ́dà bẹ̀ mí. Ìgbà yìí náà lọ́wọ́ ń jẹ̀ràn kó wọn lẹ́nìkejì kó mọ́ wà lóhùn nìkan. Mo wá ní ó sùn níjọ́ kan. Èmi Ọlọ́run wá yọ ẹ̀fọ́ kan náà, àwọn ẹ̀fọ́ ha rẹ̀ tòsí. Ibẹ̀ ni mo ti dáyàwó rẹ̀ tí ń jẹ̀yà yín àgbà. Àwa ó jíba 70 àwọn obìnrin ẹlẹ́yinjú gẹ́gẹ́ látàrí Jẹ́nà. Ó lé ẹyọ kan lọ́rọ̀ kíkà Àwa tí Adam jíba látọjú oorun. Ẹwà tí Àwa borí gbogbo àwọn obìnrin àlìjẹ́nà yìí jọ náà. Èmi ni mo ṣe bẹ́ẹ̀. Ìgbà náà Adam wọ́n tún béèrè lọ́wọ́ èmi Ọlọ́run pé ẹnì kejì tí mo tọrọ ló ṣe fún mi yìí. Báwo ló ṣe ṣètò kí nǹkan kan máa pa wá rẹ̀ pọ̀? Ọlọ́run ló tún ṣẹ̀ṣẹ̀ tọrọ eléyìí ní. Bákan náà Adam tọrọ bẹ́ẹ̀. Mo ṣètò bí tí ṣe ṣẹlẹ̀ láàrin ọkọ àtaya. Mo dà wọ́n pọ̀. Wọn Adam ẹnìkan ò gbọ́dọ̀ fẹ́yàwó kó má san ìdáná. Lóòótọ́ ẹ̀dá tí mo dá náà lòun náà, èmi Ọlọ́run kò bímọ. Ṣùgbọ́n kó o lè mọ iye oore tí a ṣe fún ẹ kọ́ ọmọ bó ti máa lò ó, ọ̀ sanwó ìfẹ́yàwó. Ìgbà yẹn làwa ní kí Adam kó san kankankan, ọwọ́ à ń tọ́ka sọ́lọ́run pé wọ́n Ọlọ́run kí ni mo ní? Bó ti dá mi náà ni mo wà yìí. Ọlọ́run wá ní tó ní ń bẹ. Inú àwọn ọmọ rẹ tó bí nígbẹ̀yìn níkangun ayé, òun ni ó jẹ́ òjíṣẹ́ gbẹ̀yìn tẹ́lómi ò ní jẹ́ ànábì lẹ́yìn rẹ̀ mọ́. Òun ni Muhammad sallallahu alayhi wa sallam. Báwa ṣe àsàlátù 10 fọmọ náà, òun làwọn fi ṣe owó ìfẹ́ ìyàwó rẹ̀. Ànábì Adam ó ṣe àsàlátù náà lẹ́yìn tí Ọlọ́run pa láṣẹ. Ọlọ́run wà nábì, ọ̀rọ̀ yìí ò sojú rẹ̀, mo sì fẹ́ kọ́ ọ mọ́ gẹ́gẹ́ bíi pé a pè é jòkó ńjọ́ tí ètò náà ṣẹlẹ̀. Ìtorí àwọn èèyàn wà bí ẹ wà ní Muhammad. Thumma qada ajalan, bí mo sì ti ń dá bàbá yín Adam níbi iyẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ó ti pẹ́ dé àsìkò tí ó lò tí ó lè tayọ àsìkò náà. Lórí bàbá yín lásìkò tí náà gbọ́dọ̀ tayọ àjò tẹ́ ẹ lè ṣe, bàbá ti yá àwọn ẹnìkọ̀ọ̀kan yín kúrò lórílẹ̀ ayé. Wa ajalun musamman indahu. Àsìkò yìí àsìkọ́lẹ̀ àforúkọsí àfàmìsí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run yìí tà sí àsìkò náà. Summa antum tamtarun. Lẹ́yìn náà yín tẹ́ ẹ ní Ọlọ́run fi ṣe, tẹ́ ẹ ní tọ́lọ́run gbọ́, tọ́lọ́run ò tiẹ̀ ní yín lò. Ẹ ń tún ṣèyí méjì, ẹ ń ṣe tàbí tàbí bí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ dúró àwọn sẹ́wọ̀n yìí. Wa huwa Allahu fi samawati wa fil ardi ya'lamu sirrakum wa jahrakum wa ya'lamu ma taksibun. Ọlọ́run náà níbẹ̀ bá mà, èmi Ọlọ́run ó tún ṣe àpèjúwe ara mi. Ẹ lè pọ́ Ọlọ́run wo. Ọlọ́run náà ni ọba tí ń lo ìjọba ti ọ̀run, òun ní sì ń lo tayé. Ọlọ́run ní ń lo ìjọba ti sánmà, òun ló ń lo tilẹ̀. Ọlọ́run ní ń lo ìjọba tibi tó ga jù yín lọ, òun ní ń lo ibi tó ṣe déédéé yín. Ọlọ́run náà ya'lamu sirrakum wa jahrakum. Ọlọ́run ti mọ gbogbo ní tẹ́ ń bá ń dì nípamọ́ àti ní tí ẹ̀ ń gbé jáde nínú ọ̀rọ̀ àti ìwà àtisẹ́.
Wa ya'lamu ma taksibun. Ọlọ́run ní òun sì mọ gbogbo tẹ̀ ń bá ń gbélé ayé sí, èyí tẹ̀ ń ṣe lọ́wọ́ àti tẹ̀ tó dáwọlé, ọ̀pọ̀ ọ̀pá mọ́fẹ́mi Ọlọ́run. Wa ma ta'tihim min ayatin min ayati rabbihim illa kanu anha mu'ridin. Ọlọ́ni wa nẹ́bì, àwọn ará Maka níbi tí mo ránṣẹ́ sí, èmi mo ṣe bẹ́ẹ̀ kí ládàá rí ó lè bá a kó sùn wọn ní. Kò sí àmì kan tí ó tọ̀dà wọ Ọlọ́run wá bá wọn ní àwọn àmì tiwa tí wọ́n yà gbà ní ti àpọ́nlé àti ẹ̀yẹ, àyàfi tó bá di àbùkù. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wà níbi ó ti rí wọn, wọ́n darí kò ń bẹ̀, wọ́n darí ẹlòmíì tó bá fẹ́ gba ti àwọ̀ Ọlọ́run lára àmì náà, wọn ò ní gbà, wọn ò sì ní jẹ́ ọgbà. Wà ní Muhammad, má banújẹ́, tẹ́tíbọ̀lá àbáàdì tí mo fẹ́ fún ẹ. Wàkàdí kazzabu bil haqqi lamma ja'ahum fasawfa yatihim anba'uhum ma kanu bihi yastahzi'un. Dájúdájú àṣà àwọn tó ti mọ́ wọn lá, àwọn tí wọ́n ń takò wà nẹ́bì, òdodo làwọn pè ní rọ́, ohun tí ọ̀dà ní dá lójú wọn bá a ti kọ́ tí wọ́n ní. Ìgbà tí òtítọ́ dé wá bá wọn ní alukur'ani tá a fi ránṣẹ́, wọ́n pè ní rọ́. Wá jẹ́ kára rí ọba lẹ̀ mọ́ wàrà wà nẹ́bì, àwa tá a dá wọn lè mú wọn, kò sẹ́ni tá a dá tágbára rẹ̀ ju àwọ̀ Ọlọ́run lọ. Àfẹnitá ń bá ń wò pé máa bá ń sún bí ọba bá dé. Tó bá ṣe díẹ̀ àtibọ̀tán ìwà ìfiṣe yẹ̀yẹ́ tí wọ́n fi wà nẹ́bí ṣe yẹ̀yẹ́, ntí ó ṣẹlẹ̀ ń bẹ̀ yóò ṣẹlẹ̀ sí wọn, wọn náà máa dárò wọn. Bẹ́ẹ̀ náà ló sì ṣẹlẹ̀. Alam yaraw kam ahlakna min qablihim min qarnin makkannahum fil ardi ma lam numakkin lakum وأرسلنا السماء عليهم مدرارا وجعلنا الأنهار تجري من تحتهم فأهلكناهم بذنوبهم وأنشأنا من بعدهم قرنا آخرين. Ọlọ́ni wa nẹ́bì kó sọ báwọn náà rí, àwọn náà sálẹ̀ kọ́ máa rí. Mélòó mélòó la fẹ́ kà nínú àwọn àsìkò àbí àwọn ìgbà tó jẹ́ pé à ń pa wọ́n run. Àwọn wo? Àwọn ẹgbẹ́ tó ti síwájú wọn tí wọ́n lágbára ju wọn lọ, a fi wọ́n yan pò, a ṣe ètò fún wọn, gbogbo gbogbo ibikíbi lọ́wọ́ wọn ká, ó dàbí pé wọn ò ní kú láyé. Nígbà wọ́n yá padà mú wọn kúrò. Àfọwọ́n tá a wí nípò irú ipò tá a fẹ́ yín wà nábì fi ṣe wáàsí fáwọn ará Maka. Wa arsalna as-samaa alayhim midrara. A fún wọn lójò, nǹkan oko wọn dáa, tó ti bẹ́ẹ̀ náà wọ́n fi sọ àwọn Ọlọ́run ni. Wa ja'alna al-anhara tajri min tahtihim. A tún fún wọn lómi tí ń sàn lábẹ́ ibi tí wọ́n bá ń gbé yàtọ̀ fún tòkè. Síbẹ̀ náà wọn ò ṣe tàwọ̀ Ọlọ́run. Fa ahlaknahum bidhunubihim. Ọlọ́run la pa wọ́n run pẹ̀lú ẹ̀ṣẹ̀ wọn. Wa ansha'na min ba'dihim qarnan akharina. Ńṣe la wá ṣe àwọn ẹgbẹ́ mìíràn lẹ́yìn ìgbà tá a pa wọ́n run táwọn ti kúrò láyé. Walau nazzalna alayka kitaban fi qirtasin falamasuhu biaydihim laqala alladhina kafaru in hadha illa sihrun mubin. وقالوا لولا أنزل عليه ملك ولو أنزلنا ملكا لقضي الأمر ثم لا ينصرون. ولو جعلناهم ملكا لجعلناهم رجلا Wala labasina alayhim ma yalbisun. Ọlọ́ni wa nẹ́bì, wọ́n tún wá títí ńgbàtà apá wọn run aṣọ àwọn ẹlòmíì, àwọn ẹlòmíì náà tún gbé wà tí ọ̀dà ṣẹlẹ̀. Òun ni wọ́n ń pè ní kíra tá a sọ fún ẹ yìí tí ò ní í já gbàgbọ́, kì í ṣe pẹ́rù rẹ ló yẹ kó o fi rán sí wa. Ètò táwọn gbé kalẹ̀ ní ẹwà ní Muhammad. Wọ́n ní wà nẹ́bì, tó bá yẹ kó àbàtì ẹ̀sọ́ tíra yìí, kí ni ṣe tí èé ṣe pé ní aṣọ pẹ̀lú pépà tí wọ́n kọ sí wa látòdì ọ̀run tó jẹ́ pẹ́lẹ́ nù rẹ̀ láti máa gbọ́ ká tó wá kọ́ lẹ̀. Ọlọ́ni wà nẹ́bì, bá a bá sọ pẹ̀lú tákàdá náà, wọ́n máa fọwọ́ pa wọ́n dọ̀tí ẹ̀ ní nímú yẹ̀yẹ́ ni wọ́n máa mú. Àtẹ̀túrí nínú àwọn bùtùlù tí ọ̀gbà tàwọ̀ Ọlọ́run, wọ́n máa sọ báyìí pé eléyìí náà kò jẹ́ nǹkan kan lọ́dọ̀ àwọn idán ni. Wọ́n ní Muhammad, wọ́n tún máa sọ pé kí ni í ṣe kí í ṣe pé màláìkà kan, áńgẹ́lì kan la gbélé lọ́wọ́, kọ́ wá gbélé wà nẹ́bì lọ́wọ́ ká máa rí báyìí bá ń ti ń rí wọ. Ọlọ́run ní wọn ò mọ nǹkan kan ni. Tó bá jẹ́ pé aṣọ lé màláìkà lọ́wọ́ kọ́kọ́ wá gbé fún wọn kí wọ́n jọ máa rí bí wọ́n ti ń rí yìí. Ọlọ́run la tètè parí gbogbo nǹkan àkàṣe nǹkan lẹ́nu. Ìgbà tá a retí wọn dàpá lọ wọn lára kí wọ́n ṣe tó wọ́n dà, wọn ò ní dìgbà náà wọ́n parun ni. Àwọn Ọlọ́run máa ń tà ń ṣe nípa wọn. Walau ja'alnahu malakan, ẹni tí a fi nǹkan náà hàn ní àbí òjíṣẹ́ ìwà ní Muhammad, tó bá jẹ́ pé ní màláìkà la fẹ́ ṣe ẹ́ kọ́ ọmọ lọ bá wọn, tí ì ṣe pé màláìkà làwọn tá a rán ẹ sí, yóò léwu nù. Níta wàá ṣe ń bẹ̀ dájú kó tó rọrùn náà, àfi ká tó da àwọ̀ ara tí wọ́n bu màláìkà náà kí wọ́n jọra wọn wọ́n ní Muhammad rí. Ja'alnahu rajulan laja'alnahu rajulan wala labasina alayhim ma yalbisun. Ọlọ́run ní àbáṣe kọjá pé aṣọ kan náà ni wọ́n ń jọ ń lò pẹ̀lú màláyíkà, àwọ̀ kan náà làwọ̀ wọn pẹ̀lú màláyíkà. Àwọn Ọlọ́run tó wá mọ̀gbẹ̀yìn ọ̀rọ̀ òun ò já síbẹ̀ láyé síbẹ̀ àti sí. Torí bẹ́ẹ̀ wà ní Muhammad, nǹkan tó jẹ́ kọ́dà ẹ lójú, ohun tí wọ́n ń ṣe pẹ̀lú rẹ lóhun tí ọ̀dà lóhun bí wọ́n ti ṣe pẹ̀lú àwọn kan tó síwájú rẹ. Nípa eléyìí, Ọlọ́run dákun, nínú àwọn tó gbà fún wọn Ọlọ́run tó wá padà láti bàtà rí ní fà wá sí. Ọlá Quran azim, ọlá Fatiha. Bisimilahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين. آمين.